Hallelujah. Hallelujah. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo wí lẹ́ẹ̀kan sí pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ibikíbi tẹ́ ẹ ti ń wò mí ní àsìkò yìí, mo kí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Mo fi àsìkò yìí kí pé ẹ kú ọdún, ẹ̀mí yóò ṣe púpọ̀ rẹ̀. Ọdún ayọ̀ ni Ọlọ́run yóò ṣe ọdún yìí fún gbogbo wa pátápátá. A ò ní fi ẹkún parí ọdún yìí. Ojú rere àti ọ̀nà Ọlọ́run kò ní fi yín sílẹ̀ lórúkọ Jésù. Ní àṣálẹ́ yìí, mo fẹ́ ká jọ gbàdúrà ni. A wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Ohunkóhun tó wù kó ti lè ṣẹlẹ̀, síbẹ̀ àyè ọpẹ́ yọ. Bóyá o ṣàìsàn ni o, bóyá iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ ni o, bóyá ẹbí àbí ará tilẹ̀ ṣaláìsí ni, síbẹ̀ àyè ọpẹ́ yọ. Bó bá ti sọ ohunkóhun nù, Ọlọ́run ni ò jẹ́ kó sọ ohun gbogbo nù. Torí náà, ibikíbi tó bá wà báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní dúpẹ́, máa kọrin àdídùn, máa yìn, máa gbéga, torí pé Ọlọ́run ni ọpẹ́ yẹ. Ọpẹ́ tọ́ sí Ọlọ́run wa. Máa kọ pé Olúwa mi mo dúpẹ́, Olúwa mi mo dúpẹ́, Olúwa mi mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Olúwa mi mo dúpẹ́, Ọlọ́run mi mo dúpẹ́, Olúwa mi mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ìyìn yẹ Ọlọ́run, ọba tó ń gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run, ọba tó ń gbọ́ àdúrà. Ògo fún Mẹ́sáyà, ọba tó ń gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run wa o, ọba tó ń gbọ́ àdúrà o. Àdáni máa gbàgbé ẹni, mo ronú jinlẹ̀ o, mo wá sọ pé ẹ ṣé. Àdáni máa gbàgbé ẹni, mo ronú jinlẹ̀ o, mo wá sọ pé ẹ ṣé o. Àdáni máa gbàgbé ẹni, mo ronú jinlẹ̀ o, mo wá sọ pé ẹ ṣé. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yìn Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Jésù tó ṣẹ̀rù wá dayọ̀, tó mú bànújẹ́ tán. Orin ní létí ẹlẹ́ṣẹ̀, ìyè àti ìlera. Ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀, ó dá òǹdè sílẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ léwé lérè mọ́, ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi. Ó sọ̀rọ̀ òkú gbóhùn rẹ̀, ó gba ẹ̀mí titun. Oníròbìnú jẹ́ yáyọ̀, òtòṣì sì gbàgbọ́. Òdì ẹ̀kọrin ìyìn rẹ̀, adití gbóhùn rẹ̀. Afọ́jú olùgbàlà dé, àyàrọ̀ fò fáyọ̀. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ̀. Kí n lè rò ká gbogbo ayé ọlá orúkọ rẹ̀. Àmín.
Níbikíbi tó bá wà tó ti ń gbọ́ mi ní àsìkò yìí, ìwọ náà gbé ọwọ́ ẹ sókè, gbóhùn ẹ sókè, máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, máa yìn ín pé Olúwa, mo dúpẹ́, mo dúpẹ́ pé mo wà láàyè. Ẹni tó wà láàyè ló ń fẹ́ ṣe business o. Ẹni tó wà láàyè ló fẹ́ kọ́lé. Ẹni tó wà láàyè ló fẹ́ ra mọ́tò. Ẹni tó wà láàyè ló fẹ́ lọ́kọ, ló fẹ́ láya, ló fẹ́ ṣeun rere. Òkú tó ti kú, ó ti lọ, ti lọ náà nìyẹn. Ṣùgbọ́n torí pé o wà láyé, o wà láàyè, máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, máa dúpẹ́ lórí ọkọ. Olúwa, mo dúpẹ́ lórí ọkọ, o ṣé. Mo dúpẹ́ lórí aya, o ṣé. Ọba tí ò jẹ́ kí n di òkú, o ṣé. Lórí àwọn ohun tó fún mi, mo dúpẹ́. Ọlọ́run, o ṣeun, o jẹ́ kí ìgbà mi kó burú. Olúwa, o ṣé. Máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, máa fi ògo fún lásìkò yìí. Àsìkò yìí kì í ṣe àsìkò ìbànújẹ́, àsìkò ayọ̀ ni fún ọ. Máa yọ̀, ọmọ Ọlọ́run, máa yọ̀ lábẹ́ àkóso bó ti wù kó rí. Ọlọ́run mú ẹ wà láàyè, ẹ̀mí rẹ wà, ìrètí wà fún ọ. Torí náà máa dúpẹ́ pé Olúwa, mo dúpẹ́, ìrètí wà fún mi. Olúwa, o ṣé. Ọlọ́run, mo dúpẹ́, dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú rẹ lórí mi ní gbogbo ìrìn àjò mi ní 2020. O ò fi mí sílẹ̀. Olúwa, mo dúpẹ́. Bàbá, mo yìn ọ́. Bàbá, mo dúpẹ́. Èdùmàrè, mo yìn ọ́. Ó ṣeun olóore mi. Bàbá, mo dúpẹ́. Bàbá, mo dúpẹ́. Èdùmàrè, mo yìn ọ́. Ó ṣeun Ọlọ́run mi. Bàbá, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́ o. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Bàbá, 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 bàbá. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Mo wá dúpẹ́ bàbá, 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 bàbá. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Mo wá dúpẹ́ bàbá. Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ògo, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Ó ṣé o Jésù, a ó máa yàn. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yàn. Bàbá, gbọ́pẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun, èmi balẹ̀ ẹgbẹ̀rún ahọ́n. Ó ṣeun, ó ṣeun fún yín Olùgbàlà. Ó ṣeun, ó ṣeun, ògo Ọlọ́run ọba mi. Ó ṣeun, ó ṣeun, ìṣẹ́gun oore rẹ̀. Ó ṣeun, ó ṣeun, ó ṣe o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá, gbọ́pẹ́ tá a mú wá fún ọ. Àmín. Wo lálẹ́ yìí, ohun mẹ́rin ló máa ṣẹlẹ̀. Bó o ṣe ń yin Ọlọ́run, ohun tí ẹ̀mí Ọlọ́run sọ fún mi nìyẹn. Bó o ṣe ń yin Ọlọ́run tó ń dúpẹ́ yẹn, èkíní, tó bá ní àìsàn ní àgọ́ ara ẹ lẹ́yìn lálẹ́ yìí, bó ṣe bẹ̀rẹ̀ sí ń dúpẹ́ yẹn gan, ó máa gba ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀. Ìwòsàn máa dé lẹ́sẹ̀kẹsẹ̀ nìyẹn. Èkejì tó máa ṣẹlẹ̀ ni pé bóyá o ti so nǹkan òun nù láti January títí di ọjọ́ òní, kí ọdún tó parí, ó máa ohun tó sọ nìyẹn, ó máa rí ipa, ó máa padà wá. Bẹ́ẹ̀ ni, èkejì nìyẹn. Ẹ̀kẹta ni pé kí ọdún tó parí, oore ńlá kan máa, àjálù oore tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kí ọ pé ẹ máa kú oríire, ẹ máa kú oríire, ó máa ṣẹlẹ̀ sí ẹ o. Ìkẹta nìyẹn. Ìkẹrin tó máa ṣẹlẹ̀ ní pé tó bá ti bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run, tó yìn dáadáa tọkàntọkàn, tó jó bí tó bá wà, tó jó, tó dúpẹ́, má dúpẹ́ tipátipá, dúpẹ́ tọkàntọkàn, fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ohun kẹrin tó máa ṣẹlẹ̀ ní pé ohun tó ti ń béèrè láti ọjọ́ tó ti pẹ́, ó ti béèrè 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 béèrè, kí ọdún tó parí, wò ó, mo fẹ́ ọ̀rọ̀ tí mo ń sọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, mo fẹ́ kó o gbàgbọ́, kó tó di 31st of December, wọ́n á pè é ní ẹ̀ máa tẹ̀ lọ́wọ́. Tó máa ṣẹlẹ̀ nìyẹn. So kó yá múra dáadáa, kó wọn náà bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run ní o. Ẹ̀mi ò lówó lọ́wọ́, wò ó, yìn Ìyanu sì máa ṣẹlẹ̀. Gbogbo nǹkan ò lọ déédéé, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe bí ẹ̀mí ẹ wà, bí ẹ̀mí bá sì wà, ìrètí wà, ìrètí wà fún ọ, ìrètí ó wà fún ọ. Torí náà, lẹ́ẹ̀kan sí, bẹ̀rẹ̀ sí ń jó tó bá wà, kó máa wí pé mo dúpẹ́, mo rí àánú gbà, mo dúpẹ́, mo rí àánú gbà o, torí kìí ṣe gbogbo ènìyàn ló ń rí àánú gbà. Mo dúpẹ́ o, mo dúpẹ́, mo rí àánú gbà o, mo dúpẹ́, mo rí àánú gbà o, torí kìí ṣe gbogbo ènìyàn ló ń rí àánú gbà. Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore, àánú rẹ̀ ó wà títí, lódodo dájúdájú. Ó nípa agbára rẹ̀ fi mọ́lẹ̀ sáyé titun, àánú rẹ̀ ó wà títí, lódodo dájúdájú. Ó ń bọ́ gbogbo ẹ̀dá láyé, ó ń pèsè fún àìní wọn. Àánú rẹ̀ ó wà títí, lódodo dájúdájú. Ó ń bùkún àyànfẹ́ rẹ̀ bí aginjù ìparun. Àánú rẹ̀ ó wà títí, lódodo dájúdájú. Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore, àánú rẹ̀ ó wà títí, lódodo dájúdájú. Àmín. O ò tí kọrin yẹn dáadáa o, mo fẹ́ kó o máa jó, mo fẹ́ kó o yọ̀ o. Wò ó, daddy yín pé mummy yín sọ pé olùṣọ́ àgùntàn ní kẹ́ máa yọ̀. Wò ó, ẹ máa yọ̀. Ohun tí ò tó ó ń bọ̀ wá ṣẹ́kù. Ipòkípò tó wà lónìí, dúpẹ́, ọ̀la ń bọ̀ wá dára o. Ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀ ni o. Ó ní Jeremáyà orí 31 ẹsẹ̀ 11, ó ní èmi mọ̀ tí mo rò sí èrò rere ní èrò àlàáfíà, ire ń bọ̀, ayọ̀ ń bọ̀, ọlá ń bọ̀, ìgbéga ń bọ̀. Wo, má bára ẹ nínú jẹ́ rárá rárá rárá. Má jẹ́ kẹ́nikẹ́ni kò kọ bànújẹ́ pé coronavirus yẹn kíní kan, ó ò lè kú báyìí o. Ìwọ ó ò lè kú. Wo, ọkọ ẹ ò lè kú, ìyàwó ẹ ò lè kú, àwọn ọmọ ẹ ò lè kú, ó ò lè kú báyìí o, torí pé Ọlọ́run sì ní ètò rere fún ayé ẹ. Kí la nǹkan tó káwọn dókítà sọ, ìmọ̀ tí wọ́n, ohun tí wọ́n mọ̀ ni wọ́n ń sọ, kì í ṣe ìmọ̀ Ọlọ́run, kì í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Torí náà, wo ibikíbi tó bá wà, dìde kó o tún bẹ̀rẹ̀ sí ń kọrin, kó máa pé ọkàn mi yọ̀ nínú Olúwa, torí ó jẹ́ iye fún mi. Òun rẹ̀ dùn púpọ̀ láti gbọ́, adùn ní láti rojú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀, nínú Olúwa, èmi yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló ń fi ayọ̀ kún ọkàn mi, torí èmi yọ́nú rẹ̀. Ó ti wà bí pẹ́ kí n tó mọ̀ ọ́, gbà tí mo rìn jìnnà ságbo, ó gbé mi wá sílé lápá rẹ̀. Níbi tí pápá tutù wá, èmi yọ̀, èmi yọ̀ nínú rẹ̀, èmi yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi, torí èmi yọ́nú rẹ̀. Ire àtànú rẹ̀ yí mi ká, ọ̀rọ̀ fẹ́rẹ̀ sàn bí odò, ẹ̀mí rẹ̀ tọ́ ó sì ń ṣe túnú, ó ń bá mi lọ síbikíbi. Èmi yọ̀ nínú rẹ̀, èmi yọ̀ nínú rẹ̀. Gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi, torí èmi yọ́nú rẹ̀. Èmi yóò dàbí rẹ̀ níjọ́ kan, mo ṣẹ́rù omi kalẹ̀ títí dìgbà náà wọ́n ṣolóòótọ́ ní ṣíṣe ọ̀ṣọ́fàdé rẹ̀.
Èmi yọ̀ nínú rẹ̀, èmi yọ̀ nínú rẹ̀, gbà gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi, torí èmi yọ̀ nínú rẹ̀. Àmín. Àmín. Wo, ó máa dára fún ẹ lórúkọ Jésù. Ní ìtókù tí ọdún máa parí, ó máa rí olóore, olóore láfíríkà, ní Asia, ní Europe, ní Amẹ́ríkà. Olóore á wá ẹ rí lórúkọ Jésù. O ò ní fi ìbànújẹ́ parí ọdún yìí. Jẹ́ kí n kàn sọ kíní kan fún ẹ. Wò ó, ó dáa kí n máa yọ̀. Ara ohun tí mo fẹ́ràn láti jù bá máa ṣe ni pé mo fẹ́ràn láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ràn láti máa yin Ọlọ́run, láti máa gbé orúkọ Ọlọ́run ga tí àyè bá gbà mí. Mo fẹ́ràn láti máa jó. Ìgbà tí mo wà nínú ayé, mo máa ń jó. Mélòó mélòó ìgbà tí mo wà nínú Kristi. Mo fẹ́ràn láti máa jó gan, kí n máa dúpẹ́, kí n máa yìn, máa yí nílẹ̀. Torí pé Ọlọ́run ṣe mí lóore, ó wá mi rí, ó mú mi kúrò nínú ẹ̀rọ̀fọ̀, ó sọ mí di ọmọ, ó mú mi kúrò nínú òkùnkùn, ó fi mí sínú ìmọ́lẹ̀. Tó náà ọpẹ́ yẹ Ọlọ́run ní gbogbo ìgbà. Wo, jẹ́ kí n fún ẹ ní ẹsẹ̀ Bíbélì kan. Ó léwu kí wọ́n máa kùn, kí wọ́n máa ráhùn, kìdí kan, kìdí kan gbogbo ìgbà. Tó bá wo ìwé Númérì orí 11, à ń pè Numbers ní òyìnbó. Númérì orí 11 ẹsẹ̀ 1, máa gbọ́dọ̀ sọ, ó ní àwọn ènìyàn náà ń ṣe ìráhùn, wọ́n ń sọ búburú ní etí Olúwa. Nígbà tí Olúwa sì gbọ́, ìbínú rẹ̀ sì ru, iná Olúwa sì ràn nínú wọn, ó sì run àwọn tí wà ní òpin ibùdó náà. Wọ́n ń kùn. Ọlọ́run ti ṣe fún wọn, bọ́lọ́run ṣe mú wọn kúrò lóko ẹrú, bọ́lọ́run ṣe gbà wọ́n, bó ṣe wọ́n ti gbàgbé, wọ́n kàn ní ìṣòro díẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní kùn, wọ́n bẹ̀rẹ̀ sí ní ráhùn. Inú Ọlọ́run ò kì í dùn tá a bá ti ń ráhùn, tá à ń ṣàwáwí ẹ, mi ò lọ́kọ, kò easy, tó yẹ pé o ò rí ọmọ Ọlọ́run tó bá ti ń kùn ní gbogbo ìgbà kì í ní ìlọsíwájú. Àdúrà arú ọmọ Ọlọ́run bẹ́ẹ̀ kì í gbà, torí pé Ọlọ́run ti ṣe wá lóore gan, Ọlọ́run fẹ́ràn wa gan. Ohun tó ní tó ní lénìí kò bí pé bóyá Ọlọ́run kò bí pé Ọlọ́run ò ní ṣe fún ẹ. Àsí wọ́n ń kùn ní àgọ́, àwọn ènìyàn ń ṣe ìráhùn, wọ́n ń sọ búburú ní etí Olúwa. Ìyẹn ni pé wọ́n rí Ọlọ́run fín. Nígbà tí Olúwa sì gbọ́, inú rẹ̀ sì ru, iná sì ràn nínú wọn, ó sì run àwọn tí wà ní òpin ibùdó náà. Jẹ́ pé lórúkọ Jésù, ó léwu kí ẹ máa ráhùn, kò yí sí gbalagbá gbogbo àwọn èèyàn mi, ọ̀rẹ́ mi, wọ́n ti ṣiṣẹ́ ní oil company, tíṣà lèmi ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wo, ayọ̀ tiẹ̀ náà ń bọ̀. Má wo aago aláago ṣiṣẹ́, ìwọ kó o ṣe sùúrù. Ìwọ ni kó o bá Ọlọ́run rìn nínú òtítọ́, nínú ìwà mímọ́, kó o gbẹ́kẹ̀lé Ọlọ́run. Kò sẹ́nikẹ́ni tó bá Ọlọ́run ṣòwò tó pàdánù rí. Mo bá Ọlọ́run ṣòwò, mi ò pàdánù. Iṣẹ́ ìrànlọ́wọ́ tí mo ń ṣe yìí kì í ṣe bí ló ń pa mí, kì í ṣe tàìrí jẹ, kì í ṣe tàìrí ṣe iṣẹ́ ṣe, ṣùgbọ́n ìpè Ọlọ́run lórí mi ni. Ìgbà tí mo sì ti gbogbo sílẹ̀ tí mo ti ń bá Ọlọ́run rìn, ojú ò tì mí rí. Tó bá kù díẹ̀, Ọlọ́run máa ń rán olóore sí mi, á rán aláàánú sí mi, lọ́kùnrin lóbìnrin. Wo, yẹ́kùn èyí tó kùn yẹn tó gẹ́ òun gan ni òjò lọ́ní sí nílọ síwájú. Òun lè jẹ́ kí àdúrà ẹ gbà. Gbogbo ẹ̀ báyìí ń kò easy. Gbogbo ẹ̀ máa kí ló ṣe yín, wọ́n máa bèrè lọ́wọ́ ẹ ní, àǹtí kí ló dé, bọ̀dá kí ló dé, ó kàn tiẹ̀ súyàn ni, ó kàn tiẹ̀ tú gbogbo ẹ̀ kàn dojúrú ni. Ìwọ ló ń sọ bẹ́ẹ̀. O ò ṣe bá wo ohun tí Ọlọ́run ò tí ì ṣe. Sátánì ẹlẹ́tàn ni. Àwọn kan ní Sátánì wọn á lágbára, kò nígbàlà. Sátánì ò ní agbára, ète ló ní. Ète yẹn ni pé á jẹ́ kó máa wo ohun tí Ọlọ́run ò tí ì ṣe. Àwọn nǹkan wẹ́wẹ̀wẹ́ tí Ọlọ́run ò tí ì ṣe, á máa jẹ́ kó wo. Àwọn nǹkan ńlá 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 ńlá, àwọn oore ńlá ńlá tí Ọlọ́run ti ṣe, kò ní jẹ́ kó rí yẹn. Á fẹ́ kó máa ráhùn kó lè gbọ́n oore dànù ni. Yàtọ̀ ẹsẹ̀ Bíbélì kan sí. Má gbàgbé, iná ó jó wọn ní àgọ́ torí pé wọ́n ń ṣe kí ni? Torí pé wọ́n ń kùn sí Ọlọ́run. Tó bá wo ìwé Málákì orí 2 láti ẹsẹ̀ 1, ó ní, ǹjẹ́ nísinsìnyí ẹ̀yin àlùfáà, òfin yín ni fún yín, bí ẹ̀yin kì yóò bá gbọ́, tí ẹ̀yin kì yóò fi sí ọkàn láti fi ògo fún orúkọ mi, ní Olúwa àwọn ọmọ ogun wí. Ọlọ́run Olúwa ló ń bá a sọ̀rọ̀ mẹ́yẹn. Ó ní, èmi ó rán ègún sórí yín, èmi ó sì fi ìbùkún yín ré. Lóòótọ́ mo ti fi ré náà, torí pé ẹ kò fi ọkàn sí, ẹ kò fi sí ọkàn. Ó ní, wò ó, èmi ò bà irúgbìn yín jẹ́, mi ó sì fi ìgbẹ́ rẹ́ yín lójú, àní ìgbẹ́. Ìyẹn ò ní jẹ́ ìpín lórúkọ Jésù. Téèyàn bá ti ń wò pé kí lọ́lọ́run ṣe, Nǹkan 10 mo béèrè, ó ṣe mẹ́ta péré, ṣé wàá yẹ kí n máa dúpẹ́ náà ni? Wò ó, ègún ẹni bá ti ń kùn sí Ọlọ́run, ó ní Bíbélì ní ègbé nífẹ̀ẹ́ tó ń bá ẹlẹ́dàá rẹ̀ jà. Tó bá ti ń kùn sí Ọlọ́run, tó jẹ́ pé gbogbo ìgbà báyìí o ò rí nǹkan kan, o ò rí nǹkan kan ayọ̀ kankan láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún, gbogbo kò easy, ó kàn tiẹ̀ ti sú mi, gbogbo ẹ̀ kàn dojúrú, àwọn ọmọ yóò ṣe, tó jẹ́ pé o ò rí ohun ayọ̀ kankan, kí wọn náà dìde pé kó o ṣe tó ń pè ní àkànṣe ọpẹ́ nínú ilé ẹ, special thanksgiving, kí wọn náà jó, kó bẹ̀rẹ̀ sí yìn pé, "Ah, Ọlọ́run, mo dúpẹ́, èmi ló ṣèyí fún mi, ò ní yàrá ìmoore, èmi ló ṣèyí fún o, bàbá, ọpẹ́ yẹ ọ." Nígbà tó ti ń kùn náà, kí ló yí padà? Gbà tó ti ń ráhùn, kí ló yí padà? Ọmọ Ọlọ́run, ọdún yìí ń lọ sópin báyìí, ó tiẹ̀ ti lọ sópin ni. Mo kí ọ kú oríire. Wo bóyá wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ fún ẹ pé ò ní parí ọdún yìí, irọ́ ni. Mo sọ bẹ́ẹ̀ pé lórúkọ Jésù, ó máa parí ọdún yìí, ó máa wọnú 2021 yẹn, torí pé 2021 yẹn, ọdún ayọ̀, ọdún ìgbéga, ọdún àánú, ọdún ìbùkún, ọdún ohun rere ni fún ẹ, ó ní fún mi. Àwọn àsọtẹ́lẹ̀ rándanrandan yẹn, àwọn àsọtẹ́lẹ̀ tó ti ní ẹgbẹ́ òkùnkùn wá yẹn, àwọn àsọtẹ́lẹ̀ tó tún ní ibojì wá lónìí gan, lórúkọ Jésù, mo fi ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ó ní kú, ó máa yè ni. Àwọn májẹ̀mú ikú, májẹ̀mú ìbàjẹ́ lórí ẹ, mo fi ẹ̀jẹ̀ Jésù rẹ̀ dànù lórúkọ Jésù. Tó kó o dúpẹ́ ní o, kó o máa yọ̀ ní o. Jẹ́ ká tún kọrin bí mélòó kan sí i, ó máa kọrin bí tó wà pé, bàbá, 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 ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, mo wá dúpẹ́ bàbá lórí aya mi o bàbá, ẹ ṣé o bàbá lórí ọmọ tí ẹ fún mi o, ẹ ṣé o bàbá, mo wá dúpẹ́ bàbá, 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 ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, mo wá dúpẹ́ bàbá. Àmín. Wo, jẹ́ kí n sọ kún lómi yìí kan fún ẹ. Tí ó rí ọpẹ́, ọpẹ́ máa tí nǹkan bá ti kú lọ́wọ́ èèyàn, ọpẹ́ tí wọ́n bá lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tọkàntọkàn, ọpẹ́ a máa mú kó padà wá sáàyè. Ìwé Jòhánù orí 11, nígbà tí Jésù Kristi débi ibojì Lásárù, kí ló ṣe? Ó ní bàbá, ó gbójú sókè, wọ́n sì ń ṣàwáwí, wọ́n sì ń ráhùn. Mary àti Mátà pé, "Ah, Olúwa, ká ló tètè dé ní bàbá má kú." Ó ní kí wọ́n gbàgbọ́. Kí ló wá ṣe? Ó gbójú sókè, ó ní, "Bàbá, mo dúpẹ́ tó kó máa ń gbọ́ tèmi." Nígbà tó dúpẹ́ tán, kí ló ṣe? Lásárù, jáde wá. Iṣẹ́ tí ọpẹ́ ń ṣe nìyẹn o. Tó o bá lè dúpẹ́, ohun tó dàbẹ́ ní kó ti kú nínú ìrìn àjò yẹn, tó o bá lè wá ọjọ́ ní ìtókùnú ọdún yìí, ìwọ náà ṣe àpèjẹ ọpẹ́ nínú ilé ẹ. Ìyẹn ni wọ́n ń pè ní Thanksgiving party. Kó wá ọjọ́ 2, kó bẹ̀rẹ̀ sí ní dúpẹ́, kó wá wákàtí 2 láàárọ̀, kó dúpẹ́ dúpẹ́, kó jó, fi sídìí sí, kó jó, kó ríra níwájú Ọlọ́run, fi ẹ̀mí ìmoore hàn. Àwọn kan ti lọ o, orí ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi lẹ̀ bóra. Owó Olúwa nánú rẹ̀ ló fìfẹ́ ńlá dá mi sí o. Ògo ìyànlá ló yẹ ọ́, Mẹ́sàyà, ó ṣe é Jésù tó fìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi lẹ̀ bóra o. Owó Olúwa nánú rẹ̀ o ló fìfẹ́ ńlá dá mi sí o. Ògo ìyànlá ló yẹ ọ́, Mẹ́sàyà, ó ṣe o, Ọlọ́run, ó ṣe o, ó ṣe o, Ọlọ́run, ó ṣe o. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ, ìwọ lógo yẹ fún o, Alpha Omega, ìwọ nìyí yẹ, Alpha Omega, ìwọ lógo yẹ. Àmín. Ọmọ Ọlọ́run, mi ì gbọ́dọ̀ rí ẹ kó kùn mọ́. Kò lè Ọlọ́run kò nílò ọdún, kò nílò oṣù, kò nílò ọ̀sẹ̀, kò nílò ọjọ́, kò nílò wákàtí láti yí ìtàn rẹ padà. Ìṣẹ́jú báyìí náà ni. Ṣùgbọ́n o gbọ́dọ̀ fi ẹ̀mí ìmoore hàn. Bí èèyàn bá ń kùn inú Ọlọ́run kì í jẹ́ kí ó máa ń jẹ́ kí oore kó bàjẹ́ lọ́wọ́ èèyàn ni. Tí èèyàn bá fi ẹ̀mí ìmoore hàn, kì í jẹ́ kí èèyàn tún rí mi gbà lọ́dọ̀ Ọlọ́run ni. Tí èèyàn bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kì í jẹ́ kí odidi oore tẹ̀yàn lọ́wọ́.
Tó dàbí kékeré lọ́wọ́ ẹ̀yìn tó rò pé kékeré sì ni, mo ṣe àwọn mo sì ń retí tó kù nínú nǹkan mẹ́fà, Ọlọ́run ti ṣe mẹ́ta ń bẹ̀. Tó bá ṣe mẹ́ta kù, máa wá dúpẹ́. Kò rí bẹ́ẹ̀ yẹn. Wò bẹ̀rẹ̀ sí ń dúpẹ́ sí. Tó o bá ti dúpẹ́, rántí adẹ́tẹ̀ 10 yẹn, ìkan ló padà wá dúpẹ́. Ìkan tó padà wá dúpẹ́ yẹn ńkọ́, ẹ̀tẹ̀ ẹ lọ pátápátá, ó dà ara ẹ̀, ó dàbí ara ọmọ tuntun. Nígbà tí Jésù tó nígbà tó tọ̀ Jésù tó padà wá dúpẹ́, bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí ń kígbe lọ́la pé ó ṣé Olúwa. Jésù wá bẹ̀rẹ̀ lọ pé àwọn mẹ́sàn-án tó kù dà? Ìyẹn ni pé Ọlọ́run gan ó ń retí kí gbogbo wọn káwọn mẹ́wẹ̀ẹ̀wá kó wá dúpẹ́. Oore tọ́lọ́run ṣe fún ẹ̀yẹn gan tí o ti dúpẹ́. Tó o bá dúpẹ́, o ò lè rí mi gbà o. Àwọn Yorùbá tó wọ́n bá dúpẹ́ orí àná, á rí mi gbà. Ìwọ náà bẹ̀rẹ̀ sí ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbóhùn ọpẹ́ sókè. Má yabara mọ́re jẹ́ o. Inú Ọlọ́run kì í dùn sí tí a bá yabara mọ́re jẹ́. Mo gbàdúrà ní ìtókùnú ọdún yìí lórúkọ Jésù, lẹ́tà ayọ̀ tó ń dúró de máa dé, ìyanu máa ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run á daṣọ bo ìhòòhò rẹ lórúkọ Jésù. Wo tún gbọ́n tí ó bá tún wá ń ṣẹlẹ̀. Ìwé Deuteronomy orí 18 ẹsẹ̀ 47, máa gbọ́n tó sọ. Ó ní nítorí tí ìwọ kò fi ayọ̀ sí Olúwa Ọlọ́run rẹ àti inú dídùn. Ṣó ń gbọ́? Ayọ̀ àti inú dídùn. Ó nítorí ìwọ fi sí Ọlọ́run rẹ, ó ní nítorí ọ̀pọ̀ ohun rere. Jẹ́ tó kà á fẹ́ kó yẹ lẹ́ẹ̀kan sí o. Ó ní nítorí tí ìwọ kò fi ayọ̀ sin Olúwa Ọlọ́run rẹ àti inú dídùn nítorí ọ̀pọ̀ ohun rere, nítorí náà ni ìwọ ṣe máa sin àwọn ọ̀tá rẹ tí Olúwa yóò rán sí ọ nínú ebi àti nínú òǹgbẹ àti nínú ìhòhò àti nínú ohun àìní gbogbo. Wọn ó sì fi àjàgà irin bọ̀ ọ́ ní ọrùn títí yóò fi run wọn. Lórúkọ Jésù, yẹn ò ní jẹ́ ìpín yẹn lórúkọ Jésù. Kò ní jẹ́ ìpín yẹn lórúkọ Jésù, kò ní jẹ́ ìpín mi. Torí náà wo ní ìtókù tí ọdún yìí máa parí, wá ọjọ́ 2, wá ọjọ́ 2 láàárọ̀, wákàtí 2 kó kàn máa dúpẹ́, má béèrè ohunkóhun. Wá ọjọ́ 2, tó wá tún di ìrọ̀lẹ́, wákàtí 1, bó ti wà ní kíṣìn yẹn, máa jó, máa kọrin, máa kọrin, fi CD sí, fi owó lọ sórí YouTube, máa dúpẹ́, máa pé Olúwa mo dúpẹ́. COVID-19 ti gbá àwọn kan lọ, àwọn kan wà lẹ́wọ̀n, àwọn kan lẹ́sẹ̀ wọn ò lè rìn, àwọn kan lójú wọn ò ríran, àwọn kan ní ọwọ́ kò ṣeé lò fún wọn, ṣùgbọ́n ó dá mi sí táyà tó mọ́. Máa sọ, Olúwa báyìí ló ṣe fún mi. Má kàn pé Olúwa ó ṣe, Olúwa ó ṣe, Olúwa ó ṣe. Ohun tí Ọlọ́run ṣe yẹn gan, máa dúpẹ́ ní kọ̀ọ̀kan. Olúwa ó ṣe fún ìgbà lọ́kàn mi, mo dúpẹ́. Àwọn tuntun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, mo dúpẹ́. Wo, o lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ti ṣe, àwọn tó ṣe rẹpẹtẹ, dúpẹ́. Èyí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, dúpẹ́. Èyí tí ò tí ṣe gan tó ń retí, máa dúpẹ́, máa dúpẹ́. Olúwa, ìyanu tó ń bọ̀ lọ́nà, ọkọ mi tó fẹ́ fún mi ní 2021, Olúwa mo dúpẹ́. Ìyanu tó fún mi, mo dúpẹ́. Mọ́tò tó fẹ́ rà fún mi, mo dúpẹ́. Àwọn rere, àwọn iṣẹ́ ìyanu, ìrànlọ́wọ́, àánú, oore ọ̀fẹ́ tó ń bọ̀ lọ́nà fún mi, àwọn testimony ńláńláńlá, Olúwa mo dúpẹ́. Olúwa mo yìn ọ́, ó ṣeun bàbá. Wo, bí wọ́n bá ń dúpẹ́, ó dáa gan. Máa dúpẹ́ tọkàntọkàn, máa fi ayọ̀, máa fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run lásìkò yìí. Wo, ọ̀pọ̀ ló sì máa lọ kí ọdún kó tó parí o. Ọ̀pọ̀ ti lọ, ọ̀pọ̀ ní ò ní bá wọ 2021, ṣùgbọ́n lórúkọ Jésù, nígbà tí ọdún máa parí, tó bá ń ka àwọn tó bá ń ṣe pé tó bá ń pe àwọn alààyè, orúkọ tiẹ̀, tí ọmọ ẹ, tí ọkọ, tìyàwó ẹ yóò wà ń bẹ lórúkọ Jésù. Ó wọ́ kí yóò kíkú kankan lórúkọ Jésù. So ọpẹ́ dáa gan. Ọpẹ́ a máa ṣílẹ̀kùn oore fún yàn. Ọpẹ́ a máa mú kéèyàn rí àánú gbà. Ọpẹ́ a máa mú ìwòsàn wá. Ọpẹ́ a máa mú kí ẹ̀mí òkùnkùn kó sá fún yàn, kó jìnnà sí yàn. Yóò dára fún lórúkọ Jésù. Ó máa lọ, bóyá o ò tí ì ní Jésù, bóyá àwọn náà sì ń yálé ó sì ń yálé olóòní ni, bóyá bá wà ní ẹgbẹ́ ògbóni, bóyá o sì bá wọn ṣe àpínjẹ, o sì bá wọn ṣe pàdé òru, bóyá o sì bá wọn tọ́jú bọ́lẹ̀ kiri, bóyá o sì bá wọn wà nínú ẹgbẹ́, àwọn ẹgbẹ́ akọ̀yà, àwọn ẹgbẹ́ àgbà, àwọn ẹgbẹ́ ìyá, kò lè gbé ọ débi kankan o. Wò ó, àsìkò yìí ni kó o ní Jésù, ṣe ni kó o dá Jésù, ni kó o gbà á, kó o ní ìrànlọ́wọ́ ẹ̀ ò sí lọ́dọ̀ ọmọ ènìyàn. Wò ó, tí Sàtánì bá fúnyàn ní fìlà, á fi gba odidi orí ní o. Ìrànlọ́wọ́ tó ń wá, orin tó ń wá yẹn, kò sí lọ́dọ̀ ayé o, kò sọ́dọ̀ ògbóni o, kò sọ́dọ̀ babaláwo o, kò sọ́dọ̀ àjẹ́ o, kò sọ́dọ̀ èmèrè, ọ̀dọ̀ Jésù ló wà. Mo bẹ̀bẹ̀ ọ́ lónìí gan-an, kí ọdún tó ń bọ̀, kí ìrìn àjò ẹ tó kù ní ọdún yìí àti ọdún tó ń bọ̀ kó lè já sí ayọ̀. Mo bẹ̀ ọ́, gba Jésù ní Olúwa tó olùgbàlà rẹ, Yóò sì dára fún ọ lórúkọ Jésù. Tó bá ti tán, gbé ọwọ́ ọ̀tún ilé àyà rẹ pé, Jésù Olúwa, mo dúró pé mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí. O ṣé, mo wá tọ̀ ọ́ wá bí mo ti rí. Mo dárí gbogbo àṣírí jì mí, kó sì wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Láti lọ, mo gbà gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi. Màá sìn ọ́, máa tọ́ mi, máa darí mi, kọ orúkọ mi sínú ìwé ìyè. Jésù Olúwa wa. Tó bá yẹ kó ti gbàdúrà yẹn tọkàntọkàn, mo kí ọ kú oríire, mo kí ọ káàbọ̀ sínú ẹbí ọmọ Ọlọ́run. Wọn náà ti di ọmọ Ọlọ́run nìyẹn o. Mo fẹ́ kó ṣe ni pé kọ̀wé sí mi pé aago. Mo wà lórí gbogbo ẹ̀yà gbogbo ẹ̀rọ ayélujára. Mo wà lórí Instagram, Facebook, YouTube àti Twitter. Kọ̀wé sí mi, fi ìwé ẹ̀bẹ̀ ránṣẹ́. Àwọn ìṣe wòlíì wípé ẹ lọ mú wá, mi ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni, mi ò béèrè account, ò lè rí account number mi. Ọlọ́run ò kọ́ mi bẹ́ẹ̀. Ọlọ́run ò pè mí kí n máa sọ account number mi ránṣẹ́ sí yín. Irọ́ o, irọ́, irọ́. Nínú òtítọ́, nínú ìwà mímọ́ làwa ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn Ọlọ́run bọ́ yín ni torí pé kó o lè ṣe eré, kó lè dára fún wọn náà, kí wọn náà kó o lè rí àárín yè, kó o lè ṣe àṣeyọrí, kó o lè ní ìrètí, kó o pọ̀ kú sá. Tó jọ tẹ̀mí láago, jẹ́ ká sọ̀rọ̀ tó ní ìbéèrè. Àwọn kan tí tẹ̀mí láago, àwọn kan máa ń bá mi sọ̀rọ̀. Inú yóò dára fún lórúkọ Jésù. Wo program yìí, mo fẹ́ kó share, share lórúkọ Jésù. Ẹni èèyàn 10 tó bá lè share program yìí fún èèyàn mẹ́wàá mẹ́wàá lórí Facebook ẹ̀, kí ọdún tó parí, lórúkọ Jésù, wàá rí àánú, wàá rí oore. Ibi tó ro kan oore sí, Ọlọ́run á ṣílẹ̀kùn oore fún ọ níbẹ̀. Yóò dára fún lórúkọ Jésù. Wo, máa lọ fayọ̀ sọdún, ayọ̀ ló máa fi sọdún yìí, máa lọ yọ̀. Bó bá ti wá ń jẹun, rántí pé Jésù lolùgbàlà o. Jésù là ń ṣe ọdún ìbí ẹ̀, là ń ṣe ayẹyẹ ẹ̀. Yóò dára fún ọ lórúkọ Jésù. O ní fi ẹkún parí ọdún yìí. Ọlọ́run yóò sì ràn ọ́ lọ́wọ́. Ojú ò ní tì ọ́ o. Lórí aya, lórí ọkọ, lórí ọmọ, o ò ní sunkún. Wọn ò ní túfọ̀ rẹ náà o. Wọn ò ní kọ́, wọn ò ní sí condolence register nínú ilé rẹ. Wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sínú ilé rẹ lórúkọ Jésù. Yóò dára fún ọ. Olúwa yóò gbé ọ ga. Gbogbo tó o ti sọnù, Olúwa yóò dá ìkólọ rẹ padà lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ ń wá ìwé, tẹ́ ẹ̀ tí ní ìwé lórúkọ Jésù, nínú ọdún tá a máa mú yẹn, Olúwa sọ kankan fún mi, ọ̀pọ̀ máa gbàwé. Bẹ́ẹ̀ ni, ẹ máa gbàwé lábẹ́ wọn nínú òfin náà lọmọ pàdánù ń dàgbà lábẹ́ àkóso bó tó lè máa gbàwé. Ẹ̀yin tẹ́ ń wá ọkọ, tẹ́ ń wá aya, eegun ìhà Ọlọ́run yóò pèsè fún yín. Ẹ̀yin tẹ́ ń wá iṣẹ́, Ọlọ́run yóò pèsè fún yín. Ẹ̀yin tẹ́ ń wá ọmọ, Ọlọ́run tó ṣe tíánà kò ní gbàgbé yín. Àtẹ̀mí àti ẹ̀yin, ayọ̀ láfi pàdé ọ̀run parí lórúkọ Jésù. Ó dìgbà kan náà o. Jésù lolúwa. Bye.